Àwọn ẹbí, àwọn ọ̀rẹ́ àti àwọn alájùmọ̀ṣe ni wọ́n darapọ̀ mọ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ní ìjọ Ọlọ́run ti Christ the Glorious King Church tó wà ní OOPL nílùú Abẹ́òkúta láti ṣe àjọyọ̀ ohun ìdúpẹ́ àkànṣe fún ti ayẹyẹ ọjọ́ ìbí ọdún 95 tí Olóyè Ọbásanjọ́ ń ṣe lókè eèpẹ̀. Nínú ìwàásù rẹ̀, òjíṣẹ́ Ọlọ́run tó wà lórí ìjọ náà, Ẹni Ọ̀wọ̀ Fẹ́mi Ọlátúnjí, rọ àwọn Kìrìsìtẹ́nì láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní gbogbo ìgbà tinútinú wọn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbùkún sí i.
Ẹni tó láǹfààní àti gbádùn Ọlọ́run, tó gba oore ọ̀fẹ́ lọ́wọ́ rẹ̀, tó bá ń rí wí, tó ń rí kà, kí ló ń ṣe yẹn? Ó ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó ṣe nǹkan fún. Àwọn ọmọ Ọlọ́run, a nídìí láti máa yin Ọlọ́run, a nídìí láti máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olórí orílẹ̀-èdè Benin Republic tẹ́lẹ̀ Nicéphore Soglo àti àwọn èèyàn jàǹkànjàǹkàn tó wà ńbẹ̀, lára wọn tí a ti rí ọ̀rẹ́ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Olóyè Dọjà Adéwọ̀lú, ni wọ́n bá ọlọ́jọ́ ìbí yọ̀ tí wọ́n sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni ire. Olóyè Ọbásanjọ́, ìyàwó àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ ni wọ́n jó lọ síwájú pẹpẹ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore-ọ̀fẹ́ tí ó wà lórí olórí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ náà. Níbi ètò ìdúpẹ́ náà ni wọ́n ti gé àkàrà òyìnbó fún ti àjọyọ̀ ọdún 95 tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.